Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Here.
Yeah, we are.
On set of Nínú àwọn ọ̀run.
Nínú àwọn Let them know.
I mean inside.
Inside the heaven.
Inside the heaven.
Let them know.
See, I'm sat here.
Yeah.
Yeah, man.
Onírúgbọ.
All the way, Kunchipi Nigeria we go. Okay, all the way to join us. See my person.
Onye mberibe, let them know.
Oh, yeah, what?
Obumini, omo, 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 obumini. Omo, obumini. Then see baby here. And then this baby carried everything that's supposed to be in our body.
Carry She carry back.
Front and back.
What are you projecting?
Take it down.
Take it down.
No, they are not seeing it. Please bring it back to our face. With the grace of God is sufficient. What are you? What are you? Dúró, dúró. Aki. Wait, wait, oh. Wait. Mo dẹ̀ lálàá mojú o, mi ò pé wọn náà ló bá fi àjẹ mi.
Yé, yé, yé.
Ojú ní fóònù.
Yé.
Ẹ bá mi gbé fóònù mi dání.
Ó dẹ̀ ta ó dẹ̀ yé yé.
Mọ́tò ìjà yẹn ló tún gbà. Dúró, dúró.
Ọ̀hún, ìyàkúnlẹ̀ abiyamọ Akin, Akin ṣá, Akin, Akin kò dáa o.
5,000 ó tún máa nà mí ní wa. Wait.
5,000.
Ẹ 1 5. Mo bẹ fi five sí. Ó mọ̀ nọ́mbẹ̀ lórí. Ó mọ̀ lórí. Ó jẹ́ nà mí. Ó mọ̀ nọ́mbẹ̀ lórí. Are you God? Yes. Bọ́lá kí dúró dúró lórí.
Bọ́bá dákì.
Mo ń bọ̀. Tẹ nọ́mbà yẹn.
Akin ló máa pẹ́.
Ó mọ̀rú. Nǹkan ti ṣẹ́. Dúró dáadáa rẹ̀. Dúró sápá mọ́tò yẹn.
Ó yẹ ń jókòó lé lórí.
Ah. Yẹn bẹ ya portrait.
Ayé ẹ̀ bàjẹ́. Ṣé kí ló ń confuse ẹ?
You can't even allow me keep a straight face.
It's not.
Please hold on to the straight face now. Hold it. Straight face.
Torí kò ń ya picture.
Can you see it?
Oh.
I took it. Portrait. Ìfilẹ̀ wọ̀n.
Máa mú lọ.
Ìfilẹ̀ wọ̀n mọ́ lọ.
Ṣíjú adé ọmọ mi. Ṣó ti ríran wò? Àṣíjú adé, ṣó ti ríran wò?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.